Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Fóònù yìí sílẹ̀ ní. Guys, good morning, guys. Ṣé dáadáa lẹ wà? This is Mommy Anamayowa. I'm reporting from my storage. Ṣé kò yé yín sìn? I am reporting from my storage. Guys, Gàrí Ìjẹ̀bú landed. Gàrí Ìjẹ̀bú àti gbèdé wá fún yín. Pallet of Gàrí Ìjẹ̀bú, 20 20 kg bẹ́ẹ̀ ṣe wò wọ́n yìí. 20 20 kg per pallet is £20 20. 50 in a pallet. Ó ti yé ẹ̀ ń sìn. 50 in a pallet. 20 20 kg, not the 10 kg. The 10 kg price is £18. If you want the 10 kg, it's different from 20 20 kg. This is 20 20 kg. Ṣé kò yé yín sìn? 20 20 kg. Ṣé kò yé yín sìn? Yẹ mo lè bá yín divide the, tẹ bá fẹ́ 10 kg, ẹ lè lọ gé sí méjì lọ́dọ̀ yín, but you can't carry this one. Do you understand? Guys, ẹ má hesitate. Iṣẹ́ tí rí wa ìta la wà báyìí tá ti. Ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. Ṣé ẹ rí gbogbo gàrí? Gàrí pọ̀ o. Ṣé ti eyín sìn? Ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957. Ìtàláwà yìí o, tá bá tún wọlé ń sìn, á tún ṣe bí wèrè. 5711. 10 kg ló kún ní side báyìí. 10 kg, 20 20, 10 kg ní side báyìí. 20 20 kg nìyẹn. Ṣé kò yẹ yín? 10 kg is £18, 20 kg is £20. Ó ti yẹ yín sìn? Wholesale price. Ó ti yẹ yín sìn? Minimum of 25 pieces, minimum of 25 pieces or minimum of 20 pieces. Ó ti yẹ yín? Ẹ má hesitate láti contact wa. Gàrí Ìjẹ̀bú, £20, 20 kg pallet, 50 ló wà nínú pallet yẹ. Gàrí Ìjẹ̀bú yìí báyìí, ẹyọ kọ̀ọ̀kan 20 20 kg báyìí, lọ́nà 50 ló wà nínú, ló wà, ló jẹ́ pallet. Ó ti yẹ yín sìn? Òun la máa ń pè ní pallet. Ah, ó rẹ̀ mí gan. Òun la máa ń pè ní pallet. Ó ti yẹ yín sìn? So ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. Ẹ má hesitate láti contact wa. Ṣé kò yẹ yín sìn? Eléyìí ní ẹ̀wà. Eléyìí ni wọ́n ń pè ní ẹ̀wà olóyin. Ṣé ti rí tó mi ìwọ glove mi ní tọwọ́ bọ̀? Ẹ̀wà olóyin. Wọ́n ti gbé catfish wá sí ibẹ̀ yẹn. Ẹ̀wà olóyin, eléyìí ni wọ́n ń pè ní ẹ̀wà olóyin. Ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. A trial will not only convince you, but you will bring more customer to us. Ẹ̀wà olóyin lélẹ́yìí. Ṣó ti yé yín sìn? Ẹ má hesitate láti contact wa. A ní wholesales, a ní retail price. Now we have wholesales of ẹ̀wà olóyin. For you that want to resell it, contact Mommy Anamayowa on 07957116232. Eléyìí ò tiẹ̀, 250 la gbé wá. Gbogbo nǹkan tó kù sí kò wọ 30 àbí 40. Ẹ̀wà hot cake lẹ́wà. Ẹ̀wò tí ẹ̀ ní ìdìpolówó. Ẹ má hesitate láti contact wa. Ẹ má gbàgbé nípa gàrí Ìjẹ̀bú. A ní gàrí Ìjẹ̀bú. Gàrí Ìjẹ̀bú ló lọ bẹ́ẹ̀ yẹn. Ó ti yé yín sìn? Ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 079. Any kind of oúnjẹ Nàìjíríà tẹ́ bá fẹ́, ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 07957116232. Ẹ má hesitate rárá láti contact wa. Ẹ kàn pè wá ní, ẹ pè wá straight away. Ṣé ti yé yín sìn? Ẹ má hesitate rárá. Ẹ kàn give us a call. Pallet of garri Ìjẹ̀bú is £20, £20, £20. Ẹ̀wà olóyin, £65 per pallet per wholesale, £65 per wholesale price, £65 per wholesale price. So ẹ má hesitate láti contact wa. Wholesale la máa ń sábà tà bíbá yìí. Ẹ má hesitate láti contact wa. Gàrí Ìjẹ̀bú is £20.
20 kg, ẹ contact wa nínú +44 79 5. Ẹ pè wá +44 57 11 62 32. Ẹ bò wá wìtìwìtì, ẹ bò wá wìtìwìtì. £20, 20 kg gàrí Ìjẹ̀bú is £20. You can never get it anywhere unless you get it from Mummy Anamayowa. Ṣé kò yé yín? You can never get it in anywhere. Mo ń wá scissors ni o. N fẹ́ bá yín ṣí gàrí yẹn, ẹ ní sùúrù. N fẹ́ bá yín ṣí, n fẹ́ bá yín já ẹyọ kan. Mo ń bọ̀, guys. Mo ń bọ̀, guys. Ẹ̀hẹ́n. Ẹ jẹ́ n fi hàn yín. Mo ti ń gẹ̀jà gàrí Ìjẹ̀bú, £20, 20 kg ni o. Mi fẹ́ kọ́ sínú ẹ̀, but let me cut it. Ẹ̀yin tẹ́ bá ti wá, ẹ ní kọ́ ọ̀bọ̀, máa fún yín glove. You will test it. Can you see how clean it is? Ó ti yé yín sìn. Gàrí Ìjẹ̀bú ni o. Ó ṣe é mu, ó ṣe é tẹ̀bà. Ó ti yé yín sìn. So ẹ má hesitate láti contact wa. Tó ti yé yín, méjèèjì lẹ lè fi ṣe. Ó ṣe é mu, ó lè fi tẹ̀bà. Can you see? A ṣẹ̀ṣẹ̀ já ni. Mo máa so padà, mo máa fi okùn so. Can you see? Ẹ pé a ṣẹ̀ṣẹ̀ já ni. Yeah, £20. Pallet 50 ló wà nínú pallet. Ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 079 57 11 62 32. I need a lot of them. Ó sì yẹ yín sí. 40 feet container, ó kún nínú container ni. Ó sì yẹ yín sí. Ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá sórí 079 57 11 62 32. Ẹ má gbàgbé nípa epo yín. Ṣé kò yẹ yín sìn? A ní epo, £15 lépo wa ní wholesale price. 5 litre is £15. Epo yẹn is Sierra Leone, kò kí ń ṣe epo Nàìjíríà tó máa ń hó ọṣẹ. Epo gidi kò kí ń hó ọṣẹ. Epo gidi kò kí ń rùn. Epo gidi, tó bá gbóhùn epo gidi, tó bá la epo lẹ́sẹ̀kẹsẹ̀, ṣó ti yẹn sì kò ní há ẹ lẹ́nu. Epo Nàìjíríà, ó máa máa rùn báyìí ní gbogbo kitchen ni. Ṣó ti yé yín? Mo máa ń dín nǹkan báyìí, epo yẹn máa máa hó ọṣẹ ni. That's why mo ṣe dislike epo Nàìjíríà. Mo ń ṣe epo mi láti Nàìjíríà mọ́. Ó ti yé yín sìn. Mo ò mọ nǹkan tán dà sí, and for the safety of my own health, because nǹkan tí mò ń ta ni máa ń jẹ. Ó ti yé yín sìn. For the safety of my own health, ó ti yé yín sìn, mo ń ra epo. Mo ò dé ń ra, kí lorúkọ ẹ̀, unless tó bá rí brand ayé wọn ní Nàìjíríà yẹn. Crayfish wọn, I don't buy it. It's full of sand. Iyẹ̀pẹ̀ ti pọ̀ jù níbẹ̀. Mi ò kí ń tà. South Africa, Ghana, ẹ̀mọ edé pupa ńláńlá, Ghana ni màá ti ń ra edé pupa mi, ńláńlá ni. Ṣé ti yé yín sìn? Ṣé kò yé yín sìn? Yes, àwọn ló ní neat crayfish. Àwọn yẹn, crayfish wọn is so neat. There is no sand, there is no nonsense. How can you buy a crayfish in Nigeria and get to UK, the half of the bag, more than half of the bag is gone? How are you going to sell it as a wholesale price? How are you going to sell it to your wholesale customer? No, because ó ti da gbogbo ìdọ̀tí nù. Ó ti yé yín sìn. And that is not supposed to be. They should rebrand themselves. Wọ́n ta iyẹ̀pẹ̀ fún wa, wọ́n nígbà wọ́n tẹ̀dé, and some people, they want to blend it immediately. Iyẹ̀pẹ̀ lọ blend papọ̀. That's why mi kì í tẹ̀dé Nigeria. You can never see me sell Nigeria èdè. Ọlọ́run ò ní jẹ́. Ó ti yé yín sìn. Ó ti yé yín. I've been there and I saw it. Even their crayfish, I don't sell it. That's why you don't see me sell crayfish, but I sell the big big one that is from Ghana.
Ghana crayfish, the best. Gbàgbé bó ṣe happen. While in this business, you know the best of so many things. Do you understand? When you are doing this business, when you are into it, you know the best of this, the best of that, the best of this. Do you understand? So that you can give your customer. Unless if you are not the type that eats your food, what you sell and you don't eat it, you are not the type. But I'm the type of what I sell is what I eat. Do you understand? So ẹ má hesitate láti contact wa. Ẹ pè wá. £20 for 20 kg gàrí Ìjẹ̀bú, wholesale price. 50 in a pallet. A máa gbé sínú pallet yìí ni. We ship down to France. We bring it to France, we bring it to Paris, we bring it to anywhere tẹ́ bá wà. Do you understand? But the shipping cost, you pay for your shipping cost. Ṣé kò yé yín ni? So ẹ má hesitate láti contact wa. Ẹ contact wa lórí 07957116232. Ẹ má hesitate rárá. Tí bá gbé ọjà yìí lọ sí France, ṣé kò yé yín, by myself, 40 40 pound ní 20 kg. Do you know how much £40 in their own money? 40 40 pound ní máa tà, and they gonna rush me pé mo tà ní 40 40 pound, pé mo ti wá fẹ́ tà tán, màá tún wá fi sílẹ̀ ní £35, pé mo gbé lọ, because máa ń ṣe lẹ́kọ̀ọ̀kan, màá gbé lọ sí France, màá kàn ta ni. Ó ti yé yín sìn. Wọ́n mọ̀ pé yes, ọjà mi ti wà ń bíbà, wọ́n kàn rà ni, màá gbé lọ by myself. Ó ti yé yín? Ṣé ti yé yín? Ẹ rí aláya owó, ẹ rí aláya èrè. So ẹ má hesitate láti contact wa. Ẹ contact wa lórí 07957116232. Ẹ jẹ́ n fi yín sílẹ̀. Grandma ti dé, ó fẹ́ kó gàrí 20. Wọ́n fẹ́ kó 20 gàrí.
20 gàrí lọ sí Luton.
Luton, lọ sí Luton.
Gàrí yẹn dáa.
Ó dà bàjẹ́. Òun mo sọ fún wọn, gàrí yẹn dà gan, ó kan bọ́bọ́, kò sí dọ̀tí nínú ẹ̀, kò sí. Àwọn fẹ́ kó 20.
Tí Àná Máyọ̀wá bá fi lè ní nǹkan dáa.
Ah, èmi tiẹ̀ máa ń sílẹ̀ fún wọn kan jẹ́ ń bẹ̀ ni, káwọn èèyàn jẹ́ ń bẹ̀. Ṣe má yẹ sí tẹ́ wo cream, a ní cream tó ti yẹ yín sìn. Ṣe ti wá dúró cream tá gbé wa, ṣe tó ti fẹ́ tán, ó ti fẹ́ tán o. A máa gbé mi wà ní next week táwọn ilé bá ti tán. Ṣó ti yẹ yín sìn? Ó dàbọ̀, guys. Five, I want 5 kg of garri. We don't, kò ń ṣe nínú ẹ àwọn eléyìí is wholesale price. If you want 5 kg of garri, that's £9.